Hello everyone, welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we're so happy you find us. Please don't forget to like, subscribe, and press on that notification bell so you will be notified for more upcoming videos. And if in the comment section, please no derogatory comments. Thanks for watching. Till I'll see you all in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ẹ̀dá tó bá sọ fún ẹ pé máa lọ nílọ ẹ, má wá fún mi. Tó bá sọ pé máa lọ nílọ ẹ, ṣé mo ẹ̀dá yìí sọ fún ẹ pé má wá fún mi? Tí ó bá jẹ́ pé ọkọ àtìyàwó ló jọ ń jà, tí ọkọ ẹ bá sọ fún ẹ pé máa lọ nílọ ẹ, má wá fún mi, ọmọ ìyá mi, don't push it further. Tíyàwó ẹ bá sọ fún ẹ pé máa lọ nílọ ẹ, má wá fún mi, because spiritually that person is detaching from you. Tí spirit ẹni yẹn bá dẹ̀ dojú padà kọ ẹ sórí, agbára wà nínú ọ̀rọ̀. The moment you are saying "I love you, you love me," covenant ni, covenant ni. Tó bá yẹ pé "I love you, you love me," lọ́rẹ̀ẹ́, lọ́kọ àtìyàwó, níyà àtọmọ, anything, "I love you, you love me," agbára ni ọ̀rọ̀, ọ̀rọ̀ ni agbára. Tó bá pé "I love you, you love me," tẹ bá ṣépè fúnra yín, ó lè má lọ. Tó bá ní ìfàyàlàyà máa dá deep down nínú ọkàn ara yín, tífẹ̀ẹ́ bá sì wà ń bẹ̀, ìfàyàlàyà ò ní dá mọ́. Bọ́jọ́ tó bá fi ẹnu ara ẹ tó fi prophesize, tó sọ tíṣẹ̀dá ẹ gbọ́ pé máa lọ nílọ ẹ, má wá fún mi, tó o bá ti wá, tiẹ̀ ti bàjẹ́. Ìwọ tó sọ pé na your mouth, jẹ́ ká máa wẹni tó máa lọ sẹ́wọ̀n, jẹ́ ká máa wẹni tó máa lọ sẹ́wọ̀n. Èwo ló wá fún mi nínú yín tí ò ti lọ ẹ̀wọ̀n? Èwo nu yín ló wá fún mi tí ò ti lọ sẹ́wọ̀n? Má gbàgbé pé 2019, ẹ promise ẹ̀wọ̀n yín lẹ lọ. 2020, ẹ promise mi lẹ́wọ̀n yín lẹ lọ. 2021, ẹ promise mi lẹ́wọ̀n yín, gbogbo yín lẹ ṣẹ̀wọ̀n. Ẹ promise pé màá ti ṣọ́ọ̀bù, ẹ̀yin lẹ ti ṣọ́ọ̀bù. Ẹ promise mi pé kò ní sí nǹkan kan mọ́, ẹ̀yin ló tán fún tẹ̀wọ̀n mosquito net kiri. Ẹ̀yin lẹ ríṣẹ́ tẹ̀ ẹ̀ ṣe. Ọlọ́run ò dàbí ènìyàn. Ẹ̀yin lẹ rí iṣẹ́ tẹ́ ẹ̀ ṣe. Sórí bẹ́ẹ̀ mi ṣe ń ṣiṣẹ́ yìí, a lot of spirit ló attach mọ́ mi bí mo ṣe ń ṣiṣẹ́ yìí. Òun ló fi jẹ́ wípé àwọn ọ̀yá tó máa ń ṣalájàpá, ta ló mọ nǹkan tó ń pè lálájàpá? Ta ló mọ nǹkan tó ń pè lálájàpá? Ẹ mọ àwọn ọ̀yá yẹn tó máa ń ṣalájàpá láyé àtijọ́, ẹyọ kan wọn ló máa wà nínú ẹbí. Àwọn ọ̀yá tó máa ń ṣalájàpá yẹn, ẹyọ kan ló máa wà nínú ẹbí wọn. Àwọn ọ̀yá tó ń ṣalájàpá yẹn, ẹyọ kan ni. Tẹ́ bá wo everybody tó surround wọn, because when you become a business personality, you have a lot of spirit tó máa wà attach wọn, tó máa máa bẹ́ẹ̀ ṣiṣẹ́. In fact, tán bá pèèyàn pé èèyàn ń jẹ́, when you become a business personality, tó bá dé setting kan nílé ayé, tó bá dé àwọn level kan nílé ayé, wàá bẹ̀rẹ̀ sí ní máa jẹ́, wàá bẹ̀rẹ̀ sí ní máa jẹ́, torí ajé á máa jẹ́ fún ẹ, ilẹ̀ á jẹ́ fún ẹ, omi á jẹ́ fún ẹ, afẹ́fẹ́ á jẹ́ fún ẹ. Anybody tó bá fẹ́ block wí ẹ, á fi ẹ̀mí àtẹ̀mí ọmọ ẹ̀ dì. That is why you will never see me. Tó bá lọ rajà níbì kan, tó bá pè mo ra, ah, ẹjọ́ mà, ẹjọ́ mà, mi ò ní jẹ́ kó dárúkọ ẹni yẹn, because I know what it means. Àṣírí ayé ni mò ń sọ fún yín. Pásítọ̀ ò ní sọ fún yín, ìmáàmù ò ní sọ fún yín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣírí kan wà wọn ò ní sọ fún yín, torí wọ́n fẹ́ kẹ́ ẹ forí kó ogun kán lè bá róúnjẹ jẹ. Bọ̀ tó bá ní ìyá tó jẹ́ àgbà, tó bá ní bàbá tó jẹ́ àgbà, tó bá wá láti ìdílé tó jẹ́ pé iṣẹ́ ṣíṣe náà fi kọ́ yín, wọ́n á ti sọ àwọn settings kan fún ẹ nílé ayé, wọ́n á ti fi ẹsẹ̀ sí àwọn kankan, wọ́n á dẹ̀ ti jẹ́ kó mọ àwọn kankan nínú ayé.
Èèyàn kan sọ pé ẹnu show don do show for me. Irú show wo ló ṣe? Ìyẹn kọ́ la bá wálé nù. A ní show ń bíbá ilé mi. Ṣẹ́nu ìṣó tọ́rọ̀ ò dá lẹ́nu ẹ̀ ló ṣe show fún mi. Show tẹnu ìṣó ṣe. Ẹ̀yin tẹ́ ẹ dáwó fún sójú òtì yìí. Pẹ̀lú show tó ṣe lánàá, show pray kó o fẹnu ìṣó ṣàkọ́bí ẹ̀. Àbò pray, show pray kí gbèsè ayé ẹ̀ àti gbẹ̀yìn ẹ̀ kó dàbí tẹnu ìṣó. A ṣe show ẹnu ìṣó. Ẹnu ìṣó ṣe show fún mi. Tí n bá ní kí n ṣe show fẹnu ìṣó, mo máa rẹ́rìn ni. Àmọ́ máa rẹ́rìn ni. A ṣe show fẹnu ìṣó. Show Mohbad la fẹ́ ṣe. Ẹ lè divert wa. Ẹ lè divert wa. There is something ten hide nínú ọ̀rọ̀ Angel. There is something nǹkan ten hide kò yé mi. Oye. Ńgbà tí ìṣó ṣe show lánàá, ṣe bẹ́ẹ̀ gbádùn ẹ̀? Àbẹ́ ẹ̀ gbádùn ẹ̀? Yeah, let me pursue that thing. Let me pursue o. Wọ́n ti wọlé dé, àwọn àdótòṣì ti wọlé dé o. Ṣé no, this one na big cloth o. This one na small gele. See, when you see this thing, na middle class gele. That one na small, this one na big cloth o. Ẹja gbádùn èyí mẹ́sọ̀, very funny. Ṣé show, yeah. Ṣé show ìṣó yẹn? Ṣé show nìyẹn? Èèyàn ń datọ́ ẹ ló ṣe show. Ṣé bẹ́ẹ̀ gbọ́n tó ń sọ? Ẹ̀yin tẹ́ ẹ dáwó fún show yẹn, ẹ̀yin ló wà fún kọ̀mọ́tà. Ẹ̀yin tẹ́ ẹ dáwó fún show, ẹ̀yin lẹni show yẹn. Ńgbà tó wá béèrè owó bisikíìtì, èèyàn lòun ti ní G-Wagon, èèyàn lòun ti ní G-Wagon. Ṣe fẹ́ máa lò lára ni? Ẹ fẹ́ máa lò lára? Show yẹn kọ́ làwa wá ṣe. Ẹ já parí show low budget Jésù Òyìnbó. Èèyàn ò lè divert wa bẹ́ẹ̀ yẹn. Àti gbọ́n ju level yẹn lọ. Àdótòṣì, tó bá yá ẹ, ìwọ ló máa sá, ìwọ ló máa sá this time around. Ìbí wọn náà gbọ́ nǹkan tó sọ, ìwọ gbọ́ nǹkan tó sọ. Amẹ̀bọ Gistlover, ìwọ ló máa sá. O fẹ́ máa blog mi kí n má sọ̀rọ̀. I'm not your regular customer. I'm not your regular customer. O fẹ́ máa blog mi, o fẹ́ máa blog ọmọ mi, kó o máa pawó kí n má wàá sọ̀rọ̀. Mọ́mì mi ò kọ́ mi bẹ́ẹ̀. Ó mọ̀ pé mi kì í gbowó ọ̀fẹ́. Mo máa ń ṣiṣẹ́ ni. Mo máa ń ṣiṣẹ́ ni. Mo máa ń ṣiṣẹ́ ni. Ó ti yé. Tó bá dẹ̀ wo platform mi, wàá rí i pé platform àwọn ọlọ́gbọ́n ní platform mi. Ó mọ àbí òmọ ẹ̀yin ọmọ Ọlọ́run? Ẹ jọ̀ọ́, ẹ bá àwọn aṣọ yìí ṣó pé méjì. Mi gbọ́dọ̀ márùn aṣọ yìí, aṣọ yìí fine pẹ̀lú gèlè ìwọ̀n bí iye èèyàn, hot pink. Ah, mi gbọ́. Ah, ah. Ó mọ àbí òmọ ẹ̀yin ọmọ Ọlọ́run? Ìmáṣà mi ẹ́ńtà wẹ́wẹ́. Ẹ wo aṣọ yẹn, ẹ wo aṣọ yẹn, ẹ wo aṣọ ńlá dẹ̀ lélẹ̀. Mo rí tẹ́ táìpù kankan. Ẹ jẹ́ kí a gbọ́ low budget ti Jésù Òyìnbó. Ibo ló bá délẹ̀ kan náà?
Mi mọ bí tó bá dé.
Náà kí ló dé?
Tí Tí kí ni fi ṣe?
Ah ah. Ṣé kẹ wá blogger yẹn lọ kẹ lọ sue ẹ? Blogger ni kẹ wá lọ kẹ lọ sue ẹ. Kí ló kọ parent? Kí ló kọ ọmọ?
Òun náà ni mò ń bí ẹ.
Ṣé ọmọ ló kàn pí ara ẹ ni àbí àwọn òbí ló kàn pí ọmọ yín pẹ̀lú ọmọ tí wọ́n ní?
Máa gbọ́. Máa gbọ́, máa gbọ́, máa gbọ́. Olórí burúkú nìyá tiẹ̀. Kémi máa bẹ́ ẹ wá blogger kiri. Oní kí ló kàn ìyá, kí ló kan ọmọ? Ṣé mi mo blog ọmọ? Ṣé mi mo blog ìyá? Ṣé mi ni mo bá bàbá promote content yẹ? Téèyàn gidi bá tiẹ̀ máa sọ̀rọ̀, kò ní jẹ́wọ́ tó ti yọ̀rọ̀ bo nídìí. Ìwọ tó jẹ́ pé tó bá dọwọ́ alẹ́, wọ́n á fọwọ́ pa fùrọ̀ ẹ, wọ́n á gba pa pa pa. Ìwọ tó jẹ́ pé bẹ́ńdà ń lò ní ẹ́. Péèyàn gidi bá máa bá mi sọ̀rọ̀, kó jẹ́ èèyàn gidi. Ìwọ ló bọjẹ ti Jésù òyìnbó. Bábá tiẹ̀ pa àwọn kan láṣàmì egun, àbómọ́wọ́ níwọ̀. Ìwọ wo, ìwọ náà wò, ìwọ gangan náà pè ní bòtòrò àbómáwọ. Ìwọ náà wo bó ṣe rí, wo bó ṣe ṣẹnu ṣuṣuru bí òbó kọkọ. Ìwọ náà wò ohun tó kọ sáyà orí ẹ lọ́jọ́ tán bí ẹ. Wọ́n ní kí ni ìyá àti bàbá ẹ bí? Wọ́n lákọlò gìdán bí. Ṣógìdán rè? Mo ní ṣógìdán rè? Ó wá ń sọ pé kémi lọ sue blogger. Ṣé mi jó lórí burúkú bí ìyá ẹ tó ń lọ kóòtù, àbólórí burúkú bí bàbá ẹ tó mutí já sí gọ́tà, tó gìgò gúdà pọ̀ yá ẹ ní òbò ẹ? Ó wà ní sitting room àwọn sugar father ẹ, òun yídìí lọ, òun yídìí bọ̀. Ó bá dọwọ́ ọ̀rọ̀ lẹ́sìn, wàá pè wọ́n kí náà máa jẹ my dear, wàá mú ẹpọ̀n, wàá nà gbọ̀rọ̀ síwájú, wàá bẹ̀ sí fi yí àmàlà ẹ. Ìwọ ló máa kọ́ mi. Àwọn ò ń lọ station, àwọn ò ń lọ kóòtù. Babalábúlé ti wà òkè. Èmi kẹ̀, ó mọ̀ pé mi ni mò ń ṣiṣẹ́ owó kò yẹ. Èmi mò ń mi ò ń tọrọ bárà. Èmi mò ń ṣiṣẹ́ owó mi, mi ò ń tọrọ bárà. Ń tọkọ mi bá fún mi, ṣùgbọ́n àná rọ̀bì kà ní kọ́ ló ń fàlùbáríkà sí. Tó bá jẹ́ pé èmi náà mọ bára àtọrọ, àbí kí n sorun wájú pọ̀ mọ́ ti pàkọ́, kí n wá ní kọ́nìṣó station àti kóòtù, kí n wá máa jẹ géènì, bíi kí lọ́ọ̀yà béèrè 100,000, kí n ní 1 million, kí n kó 900 sápò, bíi kí n sọ pé a fẹ́ lọ competition o l'Àbújá o, petition yẹn á tó 10 million, kí n gba owó, kí n wá lọ fún wọn bó jẹ́ ₦1,000. Irú yẹn ló lè sọ. Èmi ò ń ṣòṣì bíi ti yín. Ṣé ńgbà tẹ́yìn fẹ́ blog ọmọ mi, ṣé ẹ consult ọlọ́pàá? Ṣẹ́yìn lọ kóòtù ńgbà tẹ́ fẹ́ blog ọmọ mi? Ńgbà tẹ́ fẹ́ blog mi, ṣé ẹ lọ kóòtù? Ṣé ẹ lọ station? Ẹ blog mi, mo dẹ̀ sọ̀rọ̀ ń pa yín. Kí ló dé tẹ́ fẹ́ ṣe ní máa lọ kóòtù, kí n máa lọ station? Ìwọ̀n ọ̀bọ owó tá a fẹ́ fi gé lásìkò kò kí wọ́n á máa mú lọ ọ̀dọ̀ station àti kóòtù. Wọn ò kọ́ mi bẹ́ẹ̀, wọn ò kọ́ mi bẹ́ẹ̀. Èmi mò ń ṣiṣẹ́ owó, I dey work. Mo mọ value owó. I know what it takes to make money. Òun ló fi jẹ́ pé if you come to my page, wàá gba èpè. If you come for me, wàá gba èpè. Tí o bá ti ń ṣe mo kọ́kọ́ wá fún ẹ, kí ló wá fún mi fún? Ẹ ẹ̀ẹ́dẹ̀ lè lé mi kúrò ní public domain, torí ẹ ní material tẹ́ lè fi lé mi. Èmi ni mo ní material tí mo lè fi lé yín pa. Ó ti yé. So ìwọ ló máa wá sọ fún mi, ìwọ tó ò níṣẹ́ lọ́wọ́ ẹ, ìwọ àdótòṣìkùnrin ló máa sọ fún mi kémi lọ kóòtù. Kí ló dé tí mo ṣe fẹ́ lọ kóòtù? Kí ló dé tí mo ṣe fẹ́ lọ station? Kí mo ń wá kiri? Kí nìyẹn? Kí mo ń wá kiri? Blogger tó post ọmọ àti bàbá ọmọ ló subject sí bully. So kí ni tèmi tí bàbá ọmọ àti ìyá ọmọ tán bá find ẹ̀ pé ó subject àwọn sí bully, kán gba station àti kóòtù lọ. As for me, n tó bá ti mú ẹ tó lọ station, tó lọ kóòtù, tó wá fún mi, àbó ń pariwo orúkọ mi tó o, n tójú ìyá ẹ bá ti rí wa faramọ́ ni. Ṣé mi mo kọ́kọ́ pariwo orúkọ yín ní ọdún yìí? Ṣé mo wá fún yín? Ṣé mo sọ̀rọ̀ yín? Ṣé mo dá sí yín? Jẹ́jẹ́ mi ni mò ń ṣiṣẹ́ mi, jẹ́jẹ́ mi. Kò síjọ́ tẹ̀dẹ̀ lọ rí tẹ́ẹ̀tẹ́ bọ̀.
Ẹ̀yin lẹ́ ń rìnrìn kùnrin olórí burúkú yín kiri, ẹ̀dẹ̀ ń tẹ́bọ̀, ojú yín ń bó bọ̀ ni. Ó ti yé. So èmi ni màá wá inú aṣọ tí mò ń gbé séjìká àbí inú tọkọrọkọ tọrọkọ́bọ̀ èpìnì, màá wá lọ sí police station, màá ní mo wá report blogger tí ò gbójú jáde, blogger tí ọlọ́pàá ò unveil, màá wá lọ fẹjọ́ ẹ̀sùn. Ẹ̀yin á wá continue àti máa bully mi lọ, àbí? Tó bá ti mú ẹ, tó bá ti lọ court, tó o lọ sọ́dọ̀ ọlọ́pàá kó o tó bully mi, bully for bully ni, bully for bully. And I will never be the first to come for you. I will never be the first to curse you. Ó wá sọ́dọ̀ mi, wàá gbé pè. Time and date òkè ń parọ́. Ó ti yé, ó ti rí sìn. Mo ra ń ṣe business mi wẹ́rẹ́ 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 wẹ́rẹ́, ó ń dùn mẹ́yìn, àbí? Ó dùn mẹ́mi jẹ̀yìn lọ. Ìwọ náà wo aṣọ yìí, ìwọ náà wo aṣọ yìí, ṣé kò fine? Ẹ tó bá jẹ́ pọ́mọ gidi ní ẹ, tó o ní ayé, tó o rò pé kò tiẹ̀ ra kékeré aṣọ yìí fún ìyá ẹ kó wọ̀, ó ní máa ṣorí burúkú lórí social media. Ọjọ́ tálákàn yín ti ń ṣe poṣókún síbí, ìjọ tẹ ti ń sáré kiri police station, kí ló ti wá ṣẹlẹ̀ sáyé yín? Ẹ̀ ń jẹ̀bi bọ̀ ni. Orí nísìn, ẹ̀yin lẹ máa ma sọ pé God no go give my enemy rest. Ṣé bẹ́ẹ̀ mi lẹ́nìmí yín tẹ́ ẹ fẹ́ kó ní rest? Kò sí problem. Problem tí mo kàn ní pẹ̀lú yín ni pé ṣé ẹ lè lọ rest in poverty yín in peace? Ẹ lè lọ rest in poverty yín? Ẹ̀yin lẹ fẹ́ rest, ẹ fẹ́ rest, at the same time ẹ fẹ́ gbé billionaire, àbí? At the same time ẹ fẹ́ káyé rí yín pẹ́ wà òkè pẹ̀lú mosquito net. No problem. No, this one na, anyway, match it. Àbí àwa oníṣòwò, àwa ò rest, òun la ṣe rówó ná, la ṣe rọ́wọ́ yọ, láyé wa ṣe dá, la ṣe rí góòlù wọ̀, la ṣe ráṣọ wọ̀, la ṣe rí estate ní. Àmọ́ lórí burúkú olè ọ̀lẹ títí yín, ẹ níṣẹ́ ṣe gbélé pawó Nigeria Enterprises, àbí? Ẹ ti sún gbogbo rọ́bà fùrọ̀ títí, gbogbo ẹ ti já kúlukùlu. Ìwọ náà wò, tó o bá fẹ́ rarú nǹkan báyìí lọ́jà, ṣé o máa ní rest of mind? Ọmọ yáwàsí tó máa rìn rìn, ọmọ yẹn days, week, month tó o máa fi wò ó, kí ni mo fẹ́ rà, báwo mo ṣe máa mú pọ̀? Ìwọ náà wò, ìwọ náà wò, bá mi block olórí burúkú tó ní kò fine. Báwo ni wọ́n ṣe fẹ́ mọ̀ paṣọ fine? Ṣé olówó ni? Ṣé bó lórí burúkú yín kẹ́ ẹ manipulate kán wá dáwó fún yín? Kí ló pa Mohbad là ń béèrè. Mi mọ reason tẹ́ ṣe ń sáré kìtìkìtì. Èèlò ni ẹ pa? Kí àwọn Nigerian police kán bá wa investigate àwọn account yín, èèlò ló wọlé, èèlò ní nígbà yẹn, èèlò? Because ẹ jẹ gbèsè jọ bí okó ni kó lóògbé tó jáde láyé. Ó ti yé, èèlò lẹ pa? Mo rí fídíò kan tí arákùnrin kan ṣe, mi fẹ́ dárúkọ ẹ̀, ká má drag ọmọ lọ́mọ, ká tiẹ̀ sọ yọ mí. Mo máa analyse fídíò yẹn, máa analyse ẹ̀. Kí ló kan rú àwà? Ẹ̀yin lẹ̀ ń sáré kìtìkìtì, ẹ̀yin lẹ̀ ń sáré kìtìkìtì. Ọpẹ́lọpẹ́ yín, bẹ́ẹ̀ bá máa pariwo Lizzy lọ́tún lọ́sì, Ọlọ́run lè má bless mi báyìí. Bí mo ṣe wà, mi ìmọ̀nà police station, business mi ò gbé mi dé police. Ah, one person don buy this place. Manager, èèyàn kan deposit fashion yìí wá snap ẹ̀ kò send ẹ̀ sáré kẹ́. Last one tí mo dẹ̀ ní rè, like say one person don deposit for this cloth. Give me another one. No, give me that one wey dey down. Pay for who? Which one? Ẹni aṣọ tó bá ti sanwó fún ẹjọ́, ọpẹ́lọpẹ́ yín. Èmi máa fi yín tajà lọ wẹ́rẹ́wẹ́rẹ́. This one, èlò náà san? Oníṣàṣọ kékeré o, kí n máa fi yín tajà lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Ah. Bóyá mi tí mò ń tajà ní weekend o, Àbẹ́yàn ní mosquito net ní wicked. No, give me yellow. Is there any yellow there? You cannot see yellow. Give me this powder blue. You can give me powder blue. Have blue. Kí ló gbé? Bóyá èmi ni mi ò ní rest of mind o. Bóyá ẹ̀yin àtòbò jẹun lẹ̀ ní rest of mind o. Abeg, that cloth, all those big big clothes, make una carry am comot for that area. Make una put am for another this thing. E match am. Mo ń gbọ́ ẹ o, comot am.
Ẹ lọ wá blogger yẹn kẹ́ sue ẹ̀ náà.
Ó ṣe bá mi lọ sùn ẹ̀. A ti fùrọ̀ jẹun. 150. A ti fùrọ̀ jẹun. Bá mi wá blogger yẹn lọ kó o sùn ẹ̀. Bá mi wá lọ. Bá mi wá lọ. Ẹpọn tí ẹ gé ni, àbẹ́sẹ̀ ẹ gé, àbí ìyá ẹ ti kú, àbí bàbá ẹ ò sí láyé, olórí burúkú. Àbò máa wọ. Ó ń bo tòró. Ìwọ náà wò, wo bó ṣe rí. Ìwọ náà wò. Ṣé tó bá pé oníṣẹ́ lọ́wọ́ tó ti wọnú òrùn lọ látàárọ̀, ṣé wàá yàyàkuyà ìsáyà? Ìwọ náà wò, ó wá yọ okó dọ̀bọ̀rọ̀ síta lẹ́ẹ̀kan, ó wá wọ bra, ó wọ miniskirt. Ìwọ náà wò gbé sí ayé ẹ. Anyway, mi ní sọ pé kí ló dé tó ṣe ń dá sí ọ̀rọ̀ obìnrin. Mi ní béèrè lọ́wọ́ ẹ̀. Kí ni ìwọ náà fi yàtọ̀? Ìwọ gan tún worst. Ẹ women supporting women ló fi ń ṣe káre pẹ̀lẹ́. Ẹlẹ́pọ̀n dọ̀gbọ̀rọ̀. Ìwọ náà wò gbé sí ayé ẹ. Wèmi tó ń ṣe ṣóòfùn, ìwọ wò gbé sí ayé ìyá ẹ. Wò gbé sí wẹ́nu ẹ. Wẹ́nu ẹ. Èmi ló wá ń rèdí fún. Ẹ àǹtí Lẹ́sìn, àǹtí Lẹ́sìn. Èmi ló wá ń rí ọrùn ẹkùn ẹ fún tó ń ṣe ṣóòfù. Lọ́lọ́ Roslyn. Èmi ló ń rí orí ẹkùn ẹ fún. Àǹtí Lẹ́sìn, àǹtí Lẹ́sìn. Ẹ lọ sùn ẹ̀ náà. Ẹ lọ sùn ẹ. Èmi ló ń pè. Òfin ṣe woman supporting woman bí. Ǹgbà tán ti dọ́rọ̀ àwọn obìnrin lẹ̀ lágboolé. Ìwọ náà ní kó kẹnu bọ̀ ọ́. O ò mọ̀ pé tó o bá wá fún mi, ayé ló mú ẹ. Tí n bá post mi jẹ́jẹ́ jẹ́jẹ́, tó bá leave bad comment, ayé ló mú ẹ. Ẹ ẹ̀yin náà ẹ wò ó, ẹ wò ó. Ṣó dáa? No, let's be sincere. Ṣó dáa báyìí? Ẹ justice for presido, ṣó dáa? Àbí ká tiẹ̀ sọ pé àwọn kan ń rèdì, ṣó dáa kó wá máa mi ẹpọ̀n? Ó wá gbé kámẹ́rà, ó tan ring light, ó wá mi ẹpọ̀n, àbí ó wá ń gbọn ọrùn okó ẹ. Àǹtí lẹ́sùn, àǹtí lẹ́sùn, ṣé kò yẹ ká ẹ mẹ́ni tẹ́ ẹ máa ń sùn? Àǹtí lẹ́sùn, ṣé ó tọ́ sí ẹ? Ṣé ó tọ́ sí ẹ? Ṣé n tí yẹ ẹ gbàdúrà fún rèé? Ṣé ohun tó gbàdúrà fún rèé? Ká tiẹ̀ sọ pé ṣé tó bá bí kò tiẹ̀ jù èyí dùn tó wà, ṣé fùrọ̀ ló fẹ́ gbà bímọ? Olórí burúkú elékùsẹ́ lẹ́kùn á lọ mójútó kúrú náà tó wà lẹ́kùn ẹ̀. Àwáyé má ṣe rere ẹ̀, gbogbo ṣó ẹ mo bẹ́ẹ̀ tọ́jú ẹ̀. Ìwọ náà tún púrúfù pé àmẹ̀bọ ni Gistlover, torí wípé under Gistlover ló ti máa ń bẹ́ jáde. Ṣé mo kúrò ẹ̀yin èèyàn? Ẹ wò ó, ṣọ́ndà under Gistlover kọ́ ló ti máa ń bẹ́ jáde tó máa attack gbogbo, ó máa attack gbogbo àwọn anybody tí Gistlover bá ti attack. Ẹ bá mi bí pé kí ló sún dé èyí tó ń ṣe yìí. Tí ìyá ẹ bá sì wà láyé, orí ìyá ẹ ti burú o, orí burúkú ti bá ìyá ẹ, toró yẹ kí ìyá ẹ ti gbóògùn jẹ. Kò kí n ṣe nítorí pé economy Nàìjíríà hard.
Ìgbésí ayé ẹ ó wọ̀ sí jẹ́ economy Nàìjíríà lọ. Ó wà nínú sitting room àwọn sugar father ẹ, ó bá wọn ṣe ilá àti alákàn, àbí nígbà tẹjọ jẹ̀bà yóò tán, ó wá tan ring light, ó wá ń ṣe àǹtálẹ́sìn àǹtálẹ́sìn. Ṣó dà bẹ́ẹ̀? Orí ìyá ẹ ti burú, ayé ìyá ẹ ti bàjẹ́. Òun láyé ń sọ fún àdótòṣì amẹ̀bọ Gistlover pórí burúkú ti bá tọmọtọmọ ẹ̀, orí burúkú ti bá tọmọtọmọ ẹ̀. Torí burúkú ò bá bá tọmọtọmọ ẹ̀. Máníjà, ṣó bully ọmọ yẹn àbí ò bully ọmọ yẹn? Ṣó yẹ kó lọ post fídíò ibi tọmọ yẹn ti ń tọrọ ẹ̀bà? Ṣó wá yẹ kó wá lóhun tún polówó content bàbá ọmọ yẹn? Ṣó ti wá ogun fún ọmọ yẹn àti bàbá ẹ̀ àbí kò wá ogun fún? Ó dẹ̀ tún jí lójú èmi àti gbogbo àgbáyé, ó dẹ̀ tún fẹ́